Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro, àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi àti ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin Yorùbá, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o. Kínní ti yíwọ́ lọ o, kínní ń yíwọ́ lọ o. Ìmọ̀ràn tèmi ni pé ẹ̀yin ìjọba wa, ẹ suspend iléèwé lílọ, bóyá iléèwé àwọn aládàáni ni o tàbí iléèwé tìjọba ni o, ẹ suspend ẹ. Ẹ suspend church, ẹ suspend mosque, ẹ suspend party. Ṣe bí àwọn tí wọ́n ń kó yìí náà lórí ọ̀rọ̀ election tí ó wáyé náà wọ́n fi ń kó kọ̀dẹ̀ òpó pátápátá ẹ̀ ń sìn ọdún kan sísìn election kọjá. Nígbà tí election bá kọjá sẹ́yìn, wọ́n ó tún já, wọ́n ó tún síwọ́ ohun tí wọ́n ń ṣe yìí. Nígbà tí kìí ṣe wípé Ọlọ́run sọ pé dandan dandan àdúrà tá a bá gbà ní chọ́ọ̀chì nìkan lòun máa gbà, tí Ọlọ́run ò sọ pé dandan dandan àdúrà tá a bá gbà ní mosque nìkan ni lòun máa gbà. Ayé COVID-19, àlọ church, àlọ mosque, Ọlọ́run ọ̀dẹ̀ títorí ẹ̀ jẹ wá níyà, kò títorí ẹ̀ pa gbogbo orílẹ̀-èdè run. Ọlọ́run Lédùmarè kó má jẹ́ pé ẹ̀sìn yìí ni ó kó ìran Yorùbá sí ìbànújẹ́ ọjọ́ ayérayé. Mo ṣàdúrà kọ́lọ́ má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀ ni o, kọ́lọ́ má jẹ́ ó jẹ́ pé àwọn ni wọ́n padà wá kó wa sínú ọ̀rọ̀ ẹ̀sìn ni ó padà wá kó wa sínú ìbànújẹ́ ayérayé. Mo bẹ̀ yín, mo bẹ̀ gọ́fìnẹ̀tì, mo bẹ̀ ẹ̀yin bàbá wa ọba, mo bẹ̀ ẹ̀yin ìjòyè, gbogbo ẹ̀yin lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nùlú. Ọdún kan kò mọ̀ pẹ́ jù, àmọ́dún òjìnà kẹ́ni mọ́ mẹ́bùsùn jẹ́ o. Àwọn olórí burúkú yìí, torí election náà fi ń ṣe tí wọ́n ń ṣe, ó tẹ̀ ti dá everybody lójú báyìí. Torí ìdí èyí, ẹ suspend gbogbo ibi tí wọ́n bá gathering tí wọ́n bá ti lè rí àwọn èèyàn kó papọ̀ bẹ́yẹn. Báwọn èèyàn bá ṣe party, ẹ fòfin sí pé aago 11, ó dẹ̀ gbọ́dọ̀ parí láago 4, ó dẹ̀ gbọ́dọ̀ ní standby security. Ẹni tó bá ń ṣe party, tí wọ́n bá dé ti kọjá mẹ́ tán rí standby security, kíjọba kó gbogbo wọn bẹ́yẹn kan lọ kó wọn àtàtìmọ́lé. Ìwọ tó o bá fẹ́ dandandandandan, o gbọ́dọ̀ ṣe party, o gbọ́dọ̀ ní àwọn security tó fi máa secure ẹ̀mí àwọn èèyàn. Kọ́ni gbọ́dọ̀ jí bí aago 11 sáré ìrọ̀lẹ́ lọ. So ẹ̀yin èèyàn,
Ètè mi bí ipò jẹ́ solution Àwọn ọmọ ọlọ́mọ.
sí ìrè o. Ẹ wo àdánwò ayérayé tí wọ́n kó àwọn mọ̀lẹ́bí wọn sí. Ẹ wo àwọn ọmọ ọlọ́mọ, ẹ wo bí wọ́n ṣe lu àwọn ọmọ yẹn. Ẹ wo, ẹ mọ̀ tí ẹ jẹ́ ká sọ mọ́. Ìmọ̀ràn mi ni pé ẹ suspend any gathering nílẹ̀ Yorùbá for now. Àwọn alókùn tí wọ́n dojú lẹ́sìn o, tàbí kí n sọ pé South, tàbí kí n sọ pé South generally lókùn tí wọ́n dojú lẹ́sìn o. Ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, Ọlọ́run Elédùmarè ò ní fi ìyà jẹ wá o. Ìgbà tí Southern bá wà lórí oyè, tẹ́lẹ̀ṣẹ̀ bá ti ń bọ̀ ní nǹkan yìí máa ń ṣẹlẹ̀ o. Buhari ní ọdún 8 ṣe gbúrò ọdún nǹkan báyìí. Lóòótọ́ wọ́n ń ṣe skeleton something yẹn káàkiri káàkiri, ṣùgbọ́n só tún yẹ kí wọ́n tó wá padà sórí ìyẹn sìn, torí pé ọmọ South ló wà lórí ipò ìjọba ni o. Bí màá ṣe máa polówó ẹ̀ ní gbogbo bẹ̀rẹ̀ fíìmù mi lélẹ̀, mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn èèyàn mi yòókù náà tá a jọ jẹ́ blogger ká dákun torí Ọlọ́run, kálukú ó jáde kó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ká dẹ̀ máa fi bẹ̀rẹ̀ program wa. Ọlọ́run Lédùmarè kò ní já fojú sunkún ara wa o. Ẹ ṣé gan.
Yeah, just a quick one. I watch a video where that principal dey beg for her life and the life of those children. I feel bad for my country. I couldn't finish it because it was so emotional. Then I dey imagine the little kids in the bush. For weeks now, nobody know what they are eating, nobody know what they are drinking. For children that know nothing, all for the name of politics. You know what? During Jonathan regime, this thing happened. Just for Jonathan to lose election, you have to go to the school, Chibok, to go and kidnap little children, rape them, you buy some, you sex some. Why? Because of election. Now, election is approaching. You still adopt the same system of going to the school, you kidnap little children, you kidnap their teachers, you kill, you slaughter one of their teacher. Why? For Tinubu to lose election. Because you want to become a president, because you want to become a governor, because you want to become a commissioner, because you want to become a senator. Oga, what will it profit you if you destroy those children and win the presidency? What will be your gain? You know, I come to a conclusion that Nigeria politicians are second to devil. They are devil himself. They are the sponsor of Boko Haram, sponsor of bandits, sponsor of Fulani herdsmen. Under Buhari, do we see all this thing during election? And anytime a southerner enter power, this thing always come. They'll start killing, kidnapping children, maiming children. Wicked politicians. Wicked politicians. Because you want to rule, because you want to become a president, you have to start by the children of the poor. Just imagine what the little children do them. See, a religion that can batter children, is a wicked religion. A religion that can slaughter a throat is a wicked religion. A religion that can maim human being because of politics is a wicked religion. What did the little children do to you that they have been in the bush? You have no emotional, you have no feeling, no emotion. 2 weeks in the bush. And some politicians are still playing politics with it, using it to campaign. Wickedness of highest order. This is what they did to Jonathan. See, the earlier you realize that Tinubu is not the problem of insecurity, the better for you. The earlier you realize that Tinubu is not the problem of insecurity, the better for you. The children of the opposition, they are the problem of this country. These people that call themselves opposition, they are the ones sponsoring Boko Haram, sponsoring bandits, buying gun for people to destabilize the government. In that bush, did you see Jonathan? Did you see good, what's it called? Tinubu children there? She is with a serious security. All the children, all the brother, all the wife, everybody are with the tight security. Children of the poor in the bush. You want to punish the poor because of you want Tinubu to lose election. Oga, what you people are doing to our people is not fair. Because of politics, why we not see bandits last 2 years? Now, election dey come, people re-establish banditry again. Kidnapping, maiming people, killing people. All for politics. All for the hatred of one man, Tinubu. Did Tinubu look like someone that want to lose election? If I may ask. Did that man be like somebody in your koro koro eye that want to lose an election? Eh? Did that man be like somebody that want to lose election? To the extent you have to go to the school to go and carry innocent children. You are beating them, flogging them. What did they do to you? Because you want to win an election. What did they do? Because you want money. Wicked politician. Tell us what you want to do. Bring your manifesto. Bring it to the table. Let's gist. Bring your manifesto to table. Let's talk about it. Leave our children alone.
Bring your manifesto. Bring it to the table. Tell us what you want to do. Enough of this hatred, propaganda, lies. Bring it to the table. Let's talk about it. Instead of sponsoring Boko Haram, sponsoring bandits, sponsoring some military to be killing our people, to be destroying our people. Bring what you want to do to the table. Stop all this nonsense and rubbish. Enough is enough. How will you be killing people, kidnapping our children because of politics, because of election? Because of election, you are kidnapping little children. Because you want to prove a point, you want to have something to campaign about. You want to have something to say about Tinubu. Oga, in America, in Europe, they talk figures. They talk way forward. They talk planning. They talk politics, no kidnapping, no banditry. That's not the way to campaign. That's not what you are bringing to. Tell us what you want to do to advance and develop our nation. Not you coming to go and you want to destabilize the government for you to have a say. That is not fair. That is not fair. Wicked politicians. Wickedness of the highest order. That is not fair. What did the little children do to you? Release our children for us. They didn't do anything. They know nothing. They are from the poor. They are from the poor family. The children of the poor. You still kidnap them, take them to the bush. You are beating them, molesting them, harassing them. This is not fair.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo rò pé gbogbo wa gbọ́ tí ẹni yìí sọ tán sìn. Ọmọ Ìgbò nìyẹn o, ọmọ Ìgbò ló sọ̀rọ̀ yẹn o. Ìdí ọ̀tẹ̀ là á bá ọ̀pọ̀lọpọ̀ míì nínú ọmọ Yorùbá o. Mi ò kúkú tiẹ̀ mọ tí aṣíwájú gbà lọ́wọ́ yín gangan tó fi wá jẹ́ pé ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ lẹ́ẹ̀ máa fi ṣòfò nítorí káyé lè bá a kórìíra rẹ̀. Ẹ wò ó, ṣe mọ̀ pé ẹni tó sọ yẹn délẹ̀ ń sìn, ẹ mọ̀ pé ọmọ Ìgbò ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ayé ti já, ayé ti afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ ẹdìẹ. Ẹ bá mi gbọ́ eléyìí.
So you think I'm going to withdraw my statement that some Nigerians are uneducated people, some Nigerians are unintelligent people, watery sperms that cannot produce a baby? You want our president to come on national TV, discuss about insecurity, all the channels they are taking to stop insecurity. That's what you want our president to come and do? A question that Donald Trump is running away from. Go and check. Go and check. So many times if they ask Donald Trump about security or insecurity in his state or in other country, he don't want to talk about it. Sometimes he even insult the journalist. And you see our president stay firmly, stay very, very intelligent, stay strong to answer your question, and you are there telling people what you don't know, debating on nonsense, something that you don't even know what he's saying. You can't even translate what he's saying. Thank God for Minister of Defense. We've seen the work within these days, how you are compromising, how you are vandalizing, how you are destroying those terrorists in the bush. If nobody can talk about this, we will talk about it because we are seeing it. We know. We will not hide it. We will not hide it. Because of you love your candidate, then you are hiding the truth. You are demarketing our country, devaluing our country to the international community that are having problem more than us. Go and check the US that you are claiming, US, America, America, America today. See what is happening to them. See what is happening to them. They cannot even defeat Iran till today. How many months? How many months? How many weeks? How many days? They are fighting the war they cannot defeat. The internal problem in United States today. But you people are not seeing it. You are seeing it as if it's Nigeria that is only this issue of insecurity is nation internationally everywhere we are having problem. Every country is having its own problem. So
Ẹ̀yin kan ó sì láyà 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 nítorí pé ẹ fẹ́ change of baton.
Ẹ dẹ̀ mú àwọn ọmọ ọlọ́mọ, ìwúrú àwọn ọmọ kéékèèké tán ń bẹ nínú igbó yẹn. Ìwọ tó tẹ́ ẹ jọ ní àjọmọ̀sírù nǹkan tí wọ́n fi kórú àwọn ọmọ yẹn pamọ́, ó wá ní ó ní àtúbọ̀tán rẹ̀. Ṣó possible ni? Ṣé Ọlọ́run máa ń sùn báwa ti ń sùn yìí ni? Ṣé gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí, sọ́lọ́run ò rí ni? Ṣé Ọlọ́run ò rí gbogbo nǹkan tá à ń ṣe yìí ni? Ẹ tó jẹ́ wípé ní ìgbésí ayé tiwa ṣá, kò sí ní tá a lè fi ra nǹkan tá a bá ń fẹ́. Gbogbo yín lè dẹ̀ mọ̀ páwọn ọmọ Yorùbá ò rí bẹ́ẹ̀. Ọmọ Yorùbá value ẹ̀mí. Àwọn tí ò bá value ẹ̀mí, wọ́n mọra wọn. Àwa value ẹ̀mí gan. Ẹ̀mí ẹyọ kan, ẹ wò báwọn Amẹ́ríkà ṣe value ẹ̀mí yẹn, bẹ́ẹ̀ làwa ṣe value ẹ̀mí. Ẹ̀rí ńgbà yẹn, ńgbà yé Buhari, ẹ̀rí táwọn ọmọ Amẹ́ríkà tí wọ́n sì wá gbé èèyàn Nàìjíríà láì fura, tí wọ́n wá save ọmọ wọn kan tí àwọn olórí burúkú yìí mú mọ́lẹ̀. Ẹ̀yin èèyàn, jẹ́ á ronú. Kí ló dé tó jẹ́ wípé àti ẹ̀ ní nǹkan kan míì tá à ń rò mọ́ ń sìn ju pé kí aburú ó ṣáà máa ṣẹlẹ̀, kẹ́yìn lè bá a rí nǹkan tẹ́ ẹ fẹ́ gbàgbà? Ṣé ẹ dẹ̀ rò pé tẹ́ ẹ bá gba nǹkan yìí náà, yóò mọ́ yín lọ́wọ́ ni? Kò lè mọ́ yín lọ́wọ́. Ilé téèyàn bá fi tọ́mọ, ìrì ní máa ń wó dànù, ìrì ní ó wó. Now, àwọn èèyàn ti sọ̀rọ̀ rẹpẹtẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní I believe wípé wọ́n kàn ń sọ tí wọ́n ní, ṣùgbọ́n tí wọ́n náà mọ̀ pé wọ́n sọ tara wọn, tiwa yìí ni wọ́n ń sọ. Ẹ listen sí brother mi yìí, ẹ listen sí wọn.
People have been sending me message, tagging me, "Ako, please speak on this insecurity, about this kidnapping in Ogbomoso and everything." The reason tá a fi sọ̀rọ̀ lórí ẹ̀ ni pé àwa kọ́ ti understand card tó wà nídìí ẹ̀. A ti mọ̀ pé some people are playing politics with people's life, and that is not only demonic, it is satanic, and in fact, it is the worst form of politics, and that should never be encouraged. Ṣe rí gbogbo wọn tó ń pariwo "Bring back our children", kìíní kan tó ń tag gbogbo àwọn influencer, tó ń tag àwọn celebrity to speak to speak yẹn, they don't love Nigeria. They are not doing it because they love Nigeria. They are doing it because they want to recruit people to themselves so that they will demarket Tinubu and Peter Obi will benefit from him. That is what they are doing. If you have said it, if you want to follow a cause and you want to agitate for something, do not politicize it. The same thing tí wọ́n ṣe ní EndSARS nìyẹn. At the beginning of the EndSARS situation, gbogbo wa là ń support wọn from afar pé okay, ẹ máa protest lọ. Àwọn boys ẹranko SARS yẹn, pẹ̀lú wọ́n ṣe ń yìnbọn kí tó ń pa àwọn ọmọ ọlọ́mọ, this thing need to stop. We all agreed. Wà á ní pé okay, five five point agenda, pé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ ṣe ká tó kúrò street. Wọ́n gbé lọ bá Sanwó-Olú. Sanwó-Olú ní okay, kò sí problem, òun ni chairman wa, òun máa bá a gbé lọ bá Buhari. And Buhari fún Sanwó-Olú ní audience, wọ́n lè lọ gbé bá Buhari. Buhari ní okay, òun máa ṣe one or two. Okay, the remaining one, òun ò ní lè ṣe é sìn. Then àwọn máa set up committee to look into it and everything. The next thing, àwọn Nnamdi Kanu àti IPOB, àwọn gbogbo pẹ̀lú celebrity wọn, ó wá di pé Nigeria should continue to protest. In fact, Buhari must go, pé tí Nigeria bá protest for the next one month, United Nations will take over Nigeria as an unstable nation. Buhari will leave. You can imagine, from EndSARS to Buhari must go. But she politicize the movement yẹn nìyẹn. Tell me, even if I'm the president, if I was Buhari at that time, not only military I will send to the street, I will send everybody, any forces tó bá wà lọ́wọ́ mi ni màá send to street to take people out. Wọ́n lè má pa wọn, but chase them away. Even in America, Trump who send the National Guard to the street of America pé kí gbogbo wọn get out. No government will accept such rubbish. From EndSARS to Buhari must go. How? Many of you have made yourself available to politicians as a tool tó ń lò yín. Now they are doing it.
Instead of us to be talking, oh, how government, we should pile up pressure on both APC, PDP, NDC, NN, kinikan DC, that, oh, government, release our children, release our children. You are now turning it to Tinubu must go. Tinubu is a failure. Tinubu should not be voted for again. So, oh, now you will say that and you want APC supporters to now say, yes, Tinubu must go. Are you delusional? Which form of politics are you people playing? You are telling an APC supporter to come and join you in a protest that Tinubu must go. Òpònú ni, òpònú. So there is no way. So it's because we know their intention. All what they want us to do is to be, when the government àti America tí wọ́n pa the second most wanted terrorist in the world ní Nàìjíríà, ṣé go and check all their social media, ṣé ẹ rí post kọ̀ọ̀kan tó jọ bẹ́ẹ̀? Every week, every month, Nigerian government ń pa àwọn bandit nígbó nínú igbó. Ṣé ẹ rí pé wọ́n post ẹ̀ rí? But wọ́n bá ti kidnap èèyàn kan, àwọn ni wọ́n máa kọ́kọ́ set up camera. What they are doing is they want to recruit you to themselves. They are playing demonic politics. These people are satanic. If you want to play, advertise your candidate. Peter Obi is the best candidate over Tinubu. Tell us what Peter Obi will do, how he will solve the insecurity, how he will reverse the naira, how he will reverse the subsidy, how everything will be like Bangladesh and China. Don't use people's life to play politics. In fact, to them, wọ́n ṣe kidnap àwọn ọmọ ní Ògbómọ̀ṣọ́ yẹn, wọ́n tún gbọ́ breaking news pé wọ́n ti kidnap àwọn ọmọ lÓṣogbo, wọ́n tún gbọ́ breaking news wọ́n ti kidnap àwọn ọmọ ní l'Ákúrẹ́, wọ́n gbọ́ breaking news wọ́n ti kidnap àwọn ọmọ lóyún ní Abẹ́òkúta, so that they will be able to, they will happy to tell you that maybe we told you that Tinubu is a failure. So, and you want some APC supporters or a free-minded person like us to come and join you? No, we will not join you. If you like, tell us, say that we are Yoruba bigot, we agree. Say we are heartless, we agree. Say it's because they have not kidnapped any member of my family that Nigeria will happen to me one day. We agree. You are demonic. If you are using insecurity in Nigeria to play politics, you are worse than the Tinubu you are criticizing. You are worse than all those politicians. If only what you could do to play politics is people's life, small, small children lives, you know, in the hands of kidnapper, that is what you are using to campaign, to say Tinubu must go, Tinubu should not come back. So you are worse. So some of us will not be part of you. We will not join you in that. We will play politics squarely. If you want to take Tinubu out, take him out. Don't use people's life to play politics. It is worse of politics. And if you want to come here and say, ṣebí Tinubu did it in 2015 with a Chibok girl, kini kan girl. I don't know. Well, I will not defend them, but it still don't make it right to be playing politics with people's life. No. It means that tomorrow, if I want to take out another government, so I will start kidnapping people again, so that people will pile up pressure on that government again. We say we want to change the government. Are you people stupid? Ẹ lọ́pọlọ ni. Thank you very much.
Brother mi, ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ̀ pé wọ́n ẹ pé gbogbo ẹ ti ń jọra wọn lọ báyìí? Ọlọ́run ó máa tú àṣírí yẹn. Ọlọ́run ó máa tú àṣírí yẹn. Kò sí ní tó burú nù tán bá tí àwọn aláburú yẹn bá ṣe aburú wọn, ká pariwo fúnra wa ká gbọ́. Ṣùgbọ́n taburú yìí nìkan làwọn ó bá wa fẹ̀ lójú. Èyí tí wọ́n bá ṣe tó dáa tá a fi encourage àwọn tó ń ṣe kí wọ́n lè continue, wọn ò ní sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi gbọ́ eléyìí o, ẹ bá mi listen sí eléyìí o.
Nigerians. So this one na good news coming out from Niger State. So since on Tuesday, wey be the 28th of May 2026, till yesterday, wey be the 31st of May 2026, the Nigerian Army, the local vigilante men, and the security operative of Benin Republic, so they dey on operation for Babana axis under Babana village under Borgu local government area of Niger State. This Babana village, they dey close to Benin Republic border. You get? So that is why Nigeria and Benin Republic, they team up, plus the local vigilante men of Babana village, they team up since on Tuesday, 28th, till yesterday be the 31st. This is 5 days operation. Them with terrorists, they dig am out there. So congratulations to us, to the Nigerian Army, to the Benin Republic Security Operative, and to the local vigilante men of Babana axis. They were able to unalive more than 200 terrorists. More than, this one is fact, more than 200 terrorists went down in this operation. More than 200. And bikes that were recovered, over 200 bikes were recovered from these terrorists. Nigerians, you know the story. If dem dey hide am, the English Alhaji go dey bring am out. I dey very active. The federal government of bandit media no go tell una this thing, but like I always tell you, I got your back. As dem hide am, I bring am out. More than 200 terrorists went down. So congratulations to the men of the Nigerian Army. Congratulations to the men of the Benin Republic Security Force, and congratulations to the vigilante men. Although we lost one vigilante commander. In fact, na that man na him be their commander, Gogo Bachu OC. Na him be name. Na the man dey for this video, this, see his image here. We lost him. May his soul rest in peace. But he fought gallantly before dem poof am. You understand? So this is the village celebrating Nigerian Army. Like, seriously, the people were so happy, so happy, and we are celebrating the Nigerian Army, the Benin Republic Security Force, and the vigilante men of Babana Axis. So this one, omo, we really appreciate them, and we say more win, more win for the Nigerian Army, more win for Benin Republic Security Force, and more win for Babana vigilante. So make una watch the video and celebrate with the village, because the village don dey complain say, omo, for the past months, they no dey fit sleep. You no understand? Terrorism no let them sleep. But today, today, they are celebrating Nigerian Army for this victory. So see as they celebrate am for this video. May God bless you. Stay safe.
Wallahi. Yo, abla abia. Wallahi. Ha? Ha? Drone be me ado ane yo ze gwa. Drone be me o ze gwa ne me. Wallahi, a de ka lu abari ka do.
Ẹ dákun, politician wo nínú àwọn opposition lẹ́ni tó jáde tí wọ́n sọ ilé ìtàn fi lè hàn yín? Wọn ò ní fi hàn yín. Wọn ò ní ayé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ó ti dà bó ṣe lóun ó dà. Wọn ò lè fi hàn yín. Ní tí wọ́n nígbàgbọ́ ni pé nípa káwọn ọmọ fi aburú yẹn hàn nìkan ní ó mú kẹ́ ẹ hate ẹni tó wà lórí ipò. But èmi ò tiẹ̀ wá sọ pé ẹnìkan ló gbọ́dọ̀ dúró rẹpẹtẹ sórí ipò, ṣùgbọ́n ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí wọ́n jáde kí wọ́n sọ fún wa. Tí aṣíwájú tán bá fẹ́, tán bá gbàjọba lọ́wọ́ aṣíwájú, ẹ dákun, ta ní ń bọ̀ ń bẹ̀?
Ẹ sọ antecedent ẹ̀ tí ń bọ̀ ń bẹ̀ fún wa. Ẹ mọ̀ tiẹ̀ tí ìjà sọ nǹkan tí aṣíwájú ti gbé ṣe lórí infrastructure. Ẹ mọ̀ jẹ́ àti ẹ̀sọ̀ yẹn rárá, ẹ mọ̀ jẹ́ àsọ yẹn rárá. Ẹ gbogbo ẹ sọ fún mi, ta lẹni tí wọ́n fẹ́ gbé wá tí wọ́n ó fi hàn wá wípé yes, eléyìí ní record tó dáa ju tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ? Now, ẹ wá bẹ̀rẹ̀ propaganda. Ẹ wá ní jẹ́ agbọ́ èyí tó bá lè dùn mọ́ àwọn ọmọ Yorùbá nínú, ẹ ní jẹ́ ká gbọ́ yẹn. Èyí tí ó bà wá lọ́kàn jẹ́ nìkan lẹ́ẹ̀ máa fi hàn wá. Ọlọ́run ó bà yín lọ́kàn jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, torí pé mo mọ̀ pé nígbà tó pin bá dé bá ń tẹ̀ ń ṣe ìtẹ́ ẹ̀rí ṣe mọ́, ìbànújẹ́ Ọlọ́run ti dé bá yín nìyẹn. Torí ẹ̀yin ti believe pé ibi tẹ́ ti máa jẹ, tẹ́ ti máa mu nìyẹn. Ẹ lọ gbówó fáwọn bandit, ẹ rà bọ́ fún wọn, ẹ ṣe gbogbo ẹ̀ fún wọn. Ẹ wò ó, ẹ jẹ́ kí n tó fi mi hàn.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbi tí ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti ń gbọ́ wa. Èmi ọmọ yín, olólùfẹ́ yín náà ní Bọ́sẹ̀ Akínọlá ló ń sọ òfófó bàbá Sokoti Adéwálé Razak fún yín wípé wọ́n tún ti gbé ètò kan kalẹ̀ báyìí tó ń bọ̀ lọ́nà, tó ń gbóná fẹlifẹli. Ètò ìgbẹ́jọ́ ni. Ètò ìgbẹ́jọ́ láti máa kọ́ ẹ̀kọ́ kan àbí ìkejì. Ìwọ tó fẹ́ kọ́ ẹ̀kọ́, ìwọ tó fẹ́ entertain rẹ̀, ìwọ tó tún fẹ́ mọ̀ nípa bókè tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, báwo la ṣe lè yanjú ẹ̀ tí ò ní lẹ́jọ́ nínú, tí ò ní bọ́ sórí social media lọ polówó, tó ò ní pe ọlọ́pàá láti sọ, láti kọ́ ẹ̀kọ́ bá ṣe lè tó nítùbí ìnùbí tí peace á fi reign nínú ilé gbogbo wa. Nínú ètò ìgbẹ́jọ́ lẹ máa ti rí gbogbo nǹkan tí mò ń sọ lórí Sokoti TV. Ìwọ ṣáà ti subscribe sí Sokoti TV, kó like, kó comment, kó share. Mo mọ̀ wípé tẹ bá wo Sokoti TV, tẹ bá wo ètò ìgbẹ́jọ́, ẹ máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ ńbẹ̀. Ètò ìgbẹ́jọ́, ètò ìgbẹ́jọ́ lórí Sokoti TV. Watch out.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
Good everybody, this is Abdurrahman Lakunle Ali. So there's something that happened yesterday. It's unprecedented. We have never seen such a thing in Ladipo before. In Nigeria, it has never happened. We only see such a thing in an American movie. So there's this set of people. My name is Abdurrahman Lakunle Ali. Everybody knows me as P of Ladipo Market. So there's this set of people that have been kidnapping people in Ladipo Market for quite some time. They go around, see all these rich business people, they kidnap them and demand hundreds of millions from them, and they collect it, some 50 million, and they go away. So there's this one of our chairmen who they kidnapped like a month ago, and they released him. They collect more than 100 million, like undisclosed amount, but it's huge. So they later came back yesterday to come and kidnap him again. So they came yesterday around after 8, and the Nigerian police, like, we have never seen such a thing. Very smart, smooth work, faced them and executed all of them. The official report says nine people, but we that were there, I think we saw, yeah, we saw close to that, in that range, yeah. But they killed all of them. They brought two cars. They brought one Lexus 350 brand, like very, very clean car, and they brought one other car. And the Nigerian police faced them, killed all of them. Like you see, like the shootout was like 30 minutes, but it was very, very crystal clear. There was no injury, no external, nobody sustained injury. There was no innocent person attached. Like clinical job. Like when you know FBI, all these SWAT, international, MI5, like those kind of international policing. Nigeria did it yesterday, and we're like, police, people lined up in Ojekunle Street in Ladipo here, like it's not too far. People were clapping, police might be the best. Like, everybody was clapping. It was very, very interesting. Like, we're hailing them all through till they left around that to 10 or so. Like, it was very unprecedented. We commend them. I think they came from Ikeja, those guys, and I think they are part of the SWAT, I mean, what are they called? The new guys that are formed by the federal government. I don't know, but these guys are clinical, like clinical job. You know what it mean? Make Nigeria like make no dey this night same Nigeria will dey make police kill kidnappers wey be say they carry four AK-47 come and they kill all of them clean. Like nobody sustain injury, they no shoot anywhere. They just face the guys, kill all of them. Like openly, no be say like my street, the back of my street, Ojekunle, where everybody dey pass.
You go just dey happy, like everybody here just dey swell up, like, hey, Nigeria police fit do this one. No, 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 no. Kudos. We greet you guys. We appreciate you guys. We appreciate your efforts. Kudos. Thank you so much. We appreciate you.
Ẹ dákun, ǹjẹ́ ẹ gbọ́ eléyìí? Ǹjẹ́ tí ẹ fìgbà kankan gbọ́ eléyìí níta? Ǹjẹ́ ẹ rí níta? Wọn ò ní publicize ẹ̀. À n tí wọn ò fẹ́ gbọ́ nìyẹn. Dídùn ìdùnnú n tó lè mú dùnnú bá yín gangan náà fẹ́ gbọ́. Sẹ́yìn rò wípé Aṣíwájú Bọ́lá Ahmed nìkan náà ń ṣe ni? N tí ó mú dùnnú bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò fẹ́ ká gbọ́. Èyí tí ó máa mú ìbànújẹ́ fáwọn mọ̀lẹ́bí tiwọn ni wọ́n fẹ́ ká máa gbọ́. N tí ó sì máa mú mọ̀lẹ́bí ìbànújẹ́ fáwọn mọ̀lẹ́bí tiwọn yẹn, àwọn olórí burúkú yẹn náà láti máa gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àní gbọ́ tàwa innocent yìí, àní gbọ́. Now, ẹ gbọ́ nǹkan nínú àwọn ọlọ́pàá kan tí federal government kó ránṣẹ́ náà attach mọ́bẹ̀ yẹn. Tó bá yá, á ní ọlọ́pàá òṣìṣẹ́, á máa condemn ọlọ́pàá at randomly. Mo máa ń sọ fún yín wípé gbogbo ibi tí wọ́n pa ọ́ wà ńbẹ̀ náà ni wọ́n gbà ọ́ kalẹ̀ wà. Gbogbo ibi tẹ́ ẹ bá ti rí èpò, ẹ rí àlìkámà ńbẹ̀. Ẹ má jẹ́ ká máa, mo ní ẹ má jẹ́ ká máa fi gbogbo nǹkan tó ọlọ́pàá bá ṣe tó bá wrong, ẹ má jẹ́ á fi ibi gbogbo ọlọ́pàá, ẹ jẹ́ á fèsì ọlọ́pàá tó ṣe aburú yẹn. Ẹ má jẹ́ ká sọ di general, ká máa generalize ẹ̀ báwọn ọlọ́pàá ṣe ń ṣe ni. Àwọn ọlọ́pàá kan lélẹ́yìí náà sẹ́yìn òde Ládìpọ̀ rí ni kí wọ́n lè pa èèyàn mẹ́sàn-án nínú ibẹ̀ yẹn, kí ìbọn ọmọ ṣèṣì bá ẹyọ ẹnìkan, kí ìbọn ọmọ ṣèṣì bá innocent person ẹyọ kan, kán sì má pa ọlọ́pàá kankan. Ẹ dákun, olùsẹ́ wo lójú báyẹn lọ? Tó bá ti pé wọ́n ti ń pa wọ́n táwọn àná sí ẹ̀ nìyẹn, táwọn ayé náà ń rí àwọn confidence ọmọ build, èèyàn ọmọ build confidence kún ara ẹ̀ pé after all wọ́n á mú wọn, tàbí after all agbára wa lè ká wọn. So àwọn bí tẹ́ ẹ ti gbọ́ pé wọ́n á takú àwọn bandits tí wọ́n pa wọ́n dànù rẹpẹtẹ yẹn, ṣé ẹ rò wípé gbogbo wọn náà lóògùn ni? Àyà ni nígbà míì náà tó oògùn lọ́tọ̀. Ẹ ní lè fèsì wọn, ẹ kàn máa sá sínú abẹ́ kinní kan, sá sínú abẹ́. Ok, ẹ wò bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tí mo fẹ́ sọ fún yín, kọ́ lọ́n fìyà jẹ mí tó bá sì pé mo fẹ́ fi parọ́ ni, ṣùgbọ́n tí mi ò bá fi parọ́, kọ́ lọ́n fìyà jẹ mí. Ibi tí mo ti ń record fídíò yìí lọ́wọ́, mo ń láti stop. Kí ló fà á? Àwọn ọmọ mi ní pariwo pé ní school ọmọ mi kan, my grandchild, pé àwọn gbọ́mọgbọ́mọ yẹn tó ti débẹ̀ o, wọ́n ti gbọ́ ọmọ kan. Wọ́n wá ní ọmọ mi, ọmọ bíbí inú mi náà, ó sáré lọ síbẹ̀ láti lọ wò ó, láti lọ mọ́mọ tiẹ̀. Bí wọ́n ṣe ń sọ fún mi ni mo sọ pé irọ́ ló máa jẹ́, olórí burúkú ni wọ́n, irú ibẹ̀ yẹn, Èkó lẹ́wà yẹn, ariwo tí wọ́n ń pa yìí organized ariwo ni. Ọmọ mi ti lọ bẹ̀, ìyá ẹ̀ pè mí láti Amẹ́ríkà, gbogbo wọn ti ń jáyà, wọn ti ń ṣe gbogbo ẹ̀. Mo wá ní òkè, mo wá ní kí ọmọ mi kan pe ọmọ mi yẹn, ọmọ mi tó lọ sọ́hun yẹn ní wá pè. Mo wá ní, à Kẹ́hìndé, kí ló ṣẹlẹ̀? Wọn dádì, irọ́ ni gbogbo ń tán pàjáre, irọ́ náà ń tán pàjáre, kì í ṣe school ọmọ mi tiẹ̀ ni wọ́n ní wọ́n wá, school kan tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà ni wọ́n wá, pé a rẹ̀ ti lọ ọbẹ̀ náà àti àwọn tí wọ́n ní school yẹn sọ pé irọ́ ni, kò sí nǹkan kan tó jọ. Mo wá ń sọ fáwọn ọmọ mi pé kí ni mo sọ fún yín sìn? Gbogbo òwò tó fẹ́ ká rí ẹ̀dọ̀ lórí òróǹro, Ọlọ́run máa bá yọ yín jẹ́ ni o. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìró ìdùnnú lẹ fẹ́ ká máa gbọ́ lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run máa ìbànújẹ́ lọ́lọ́run máa fi san fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Tó tá a bá ní ká mọ̀ sí pé mà bó lè yàn ṣe ní ṣépè lérú àwọn eléyìí, bó lè yàn ṣe ní ṣépè lérú àwọn eléyìí. Ẹ wo àwọn ọmọ ọlọ́mọ, ó dùn mí pé kò ṣeé fi hàn. N bá fi bí wọ́n ṣe ṣe àwọn ọmọ kéékèèké yẹn hàn yín lórí fídíò yìí, wọ́n sì nà wọ́n lẹ́gbàá lọ́rùn lójú ní gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ rí pàànìpàànì nínú fọ́tò, n bá fi hàn. Ṣùgbọ́n YouTube ò ní gbà. Bọ́pọ̀lọpọ̀ yín náà lè máa ti rí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ dákun, ta ló bẹ lóhùn kí wọ́n ṣe ọmọ bíbí inú fún un bẹ́ẹ̀ yẹn? Tí gbogbo wa jẹ́ pé gbogbo wa la wà á bẹ lóhùn kí wọ́n ṣe ọmọ bíbí inú wa bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kí gbogbo ìmọ̀ gbogbo wa ṣọ̀kan. Àwọn kan tó ti ń pariwo ń sìn, àwọn máa jáde, àwọn máa ṣe rally. Èmi ń bọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti rí rísì tán fẹ́ fi ṣe rally wọn báyìí o. Ẹ má pẹ̀lú wọn o, ẹ má pẹ̀lú wọn o.
Bí wọ́n bá dẹ̀ bí fùrọ̀yà láyà èèyàn dà, bá bẹ̀rẹ̀ rally yẹn, ìwọ ṣe orí burúkú wá sínú wájú, wá sínú ilé tèmi, wọ́n mọ̀ pé orí burúkú yẹn ọ̀bọ̀ tìrantìran. Nígbà tí bàbá yẹn dé ibi tí ẹ ti ń pariwo orí burúkú yín, bí ó ṣe wá wá sọ́dọ̀ mi. Then mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá fojú lẹ̀ dáadáa tí àpá àwọn ọ̀ràn kíran wà láàrin wa rẹpẹtẹ. Báwa bá ní kí Yorùbá má ṣe, tí Yorùbá bá withdraw, tí Yorùbá ò bá ṣe, àwọn olórí burúkú yẹn ó ṣe o. Torí kí ni wọ́n fi ṣe? Wọ́n fẹ́ fọ́lé. Síbẹ̀ rántí ń jọ́sí tí wọ́n lọ sí palace ọba, tí Nnamdi Kanu ń give command kí n pé wọ́n lọ pa aṣíwájú, tí gbogbo wọn ń bẹ̀ sí pé kó bá wọn dá a lẹ̀. Ìkan tiẹ̀ jáde ló ń threaten. Ìmọ̀ bẹ́yẹn ṣe yọ olórí burúkú bẹ́yẹn ló jáde ló dẹ̀ ń threaten ní aṣíwájú. Àwọn fún wọn lọ́sẹ̀ 2, bọ́sẹ̀ kan ló tiẹ̀ lóhùn fún wọn. Tó bá wá yá ẹ láwọn kan gbọ́n, ẹ ní mọ̀ pé ọgbọ́n ká sọ ogún dogójì nìkan náà gbọ́n, ọgbọ́n ká duplicate nǹkan tí tó lè kó bá ìgbésí ayé àwọn tó bá rà, ẹ ní mọ̀ pé ọgbọ́n tí wọ́n gbọ́n nìyẹn. Ẹ rò pé ọgbọ́n gidi tó ṣe wọ́n láǹfààní náà gbọ́n. Wọn ò gbọ́n ọgbọ́n tó ṣe wọ́n láǹfààní rárá. Wàláhì, wọn ò gbọ́n ọgbọ́n tó ṣe wọ́n láǹfààní. So mo rọ ìwọ ọmọ Yorùbá, tó bá wù ọ́, lọ bá wọn dá sí ọ̀rọ̀ rally orí burúkú tán fẹ́ ṣe. Rally tán fẹ́ ṣe, ìtumọ̀ rẹ̀ lẹ ti ń rí yẹn o. Gbogbo tó bá ń jẹ́ ìtumọ̀, àwọn ọmọ gbé jáde. Gbogbo tó bá jẹ mọ́ ibi tí ìjọba náà ti ń ṣe àwọn ará bí yẹn lọ́ṣẹ́, táwọn náà bá tiẹ̀ rí pé wọ́n báyìí náà ṣe ń ṣe àwọn èèyàn àwọn tán bá mú, ọ̀pọ̀lọpọ̀ ó jáwọ́ láì tí ì jẹ́ pé wọ́n lọ bá. Ọ̀pọ̀lọpọ̀ ó jáwọ́. Àwọn ọmọ kéékèèké kan wà tó jẹ́ pé nínà tí ebi ló lé wọn débẹ̀ yẹn. Àwọn ò take care ọmọ tiwọn báwa ṣe ń take care ọmọ tiwa. Ebi ló lé wọn débẹ̀ yẹn. Ẹni tí ebi bá dẹ̀ ń pa, kò sí tí wọn kò sí ẹ tí wọn ò lè bẹ́ẹ̀ bọ̀. Ńgbà tó náà bá rí bí wọ́n ṣe pẹ́ nìkíní pẹ́ nìkejì tó rí inú fọ́nrán pé lágbájá táwọn ìjọba bẹ́ẹ̀ yẹn náà ti pa ẹ̀ tàbí tán, ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn yẹn máa di wọn ó change. Ṣe bí nǹkan kan náà, bóyá wọ́n ń ṣe gbàbí àlà tẹ́lẹ̀ ni, bóyá wọ́n ń tọrọ owó tẹ́lẹ̀ ni, bóyá wọ́n dẹ̀ ń bá wọn gbàrú tẹ́lẹ̀ ni, ṣe bí wọ́n ṣáà ń jẹun? Ṣe bí wọ́n wò ó pé ṣe báwọn ṣáà ń jẹun, wọn irú wọn yẹn wà force láti padà kúrò lọ́dọ̀ wọn yẹn. So gbogbo ń tá a bá ti rí pé Ọlọ́run fún àwọn sójà wa tàbí ọlọ́pàá wa lágbára láti succeed lórí ẹ̀, ẹ jẹ́ ká máa gbé sí orí ayélujára, káwọn èèyàn náà mọ̀ pé àdánwò ń bá àwọn náà. Bó ṣe jẹ́ pé àwa nìkan náà rí i kò dáa tó. Ẹ̀yin èèyàn, mo tún wá fẹ́ fi àsìkò yìí pé Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, a ti rí i pé wọ́n ti pa ẹyọ kan nínú àwọn tí wọ́n kó yẹn. State yìí ni wọ́n dẹ̀ ti kó wọn. Ẹ lè sọ pé state yìí ò lówó. Ẹ jẹ́ ká gbà pé bóyá wọ́n ti sọ wípé òfin sọ pé wọn gbọ́dọ̀ máa sanwó fún bandit. Ẹ̀yin ẹ má jẹ́ káwọ ọmọ ẹ má sọ fẹ́ẹ́ nìkan kan pé ẹ̀yin lè sanwó. Ẹ̀yin ẹ lọ bá wa kó wọn, kẹ́ wá parọ́ fún wa pé àwọn sọ́jà, àwọn ọlọ́pàá ti lọ bá yẹn rescue wọn. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn náà bí ọmọ tẹ́ẹ̀dẹ̀ fẹ́, tí ó jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ fẹ́ irú eléyìí sí ọmọ tẹ́ ẹ bí, èmi ò gbẹ́ lọ́rùn ẹ̀ fọmọ yín o. Ṣùgbọ́n tẹ́yìn náà ò bá fẹ́, ó yẹ kẹ́yìn náà, ó yẹ kí kíní yẹn ó tẹ̀ lára yín pé à ń fẹ́ kí irú eléyìí ṣẹlẹ̀ sọ́mọ mi. Kẹ́ wá bá wa lọ gbogbo ọ̀nà tẹ́ bá dá, ẹ bá wa fún wọn ní owó tí wọ́n ń fẹ́. Àwa already láti pariwo pé bóyá owó lẹ fi bail wọn àbí kan ẹ̀ tí ẹ níjà àti jẹ́ ká mọ̀, ẹ̀ ní ìjà àti jẹ́ ká mọ̀. Àwọn ọlọ́pàá tí wọ́n bá ṣiṣẹ́ yẹn lẹ́ẹ̀kan wọ́ọ̀nù, àwọn náà tiẹ̀ ní sọ́ńtà, torí pé ẹ ti gbé glory yẹn fún wọn pé àwọn ni wọ́n lọ rescue wọn, wọn ní sọ. So ẹ̀yin èèyàn wa, ẹ kíní yìí ti gùn jù, ẹ jẹ́ kí n ra fi ilẹ̀ kọ́ mọ báyìí. But pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tó bá ẹ ẹ ẹ ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn bá bá wa dé ní ilẹ̀ káàárọ̀ òjíire, ó kù sọ́wọ́ yín. Èmi ti sa agbára tèmi, mo sì tún ń sà lọ́wọ́lọ́wọ́, èyí sì tún máa sà lọ níwọ̀nba àgbà tí mo bá ń sẹ̀mí ààyè. Tó bá ti pa pọ̀ lórí ẹ̀mí àti láwọn àfáà àgbààgbà kọ̀ọ̀kan kan jáde o, irú àwọn akéwùgbà góòlù and some other people bẹ́yẹn, irú bàbá wa Mọ̀dúrì Mọ́ríkàs báyẹn bẹ́yẹn, àwọn ẹ̀yẹ kọ̀ọ̀kan bẹ́yẹn tán ti ń jáde, irú àmì Ọlọ́run, àwọn tán ti ń jáde tán ń sọ̀rọ̀, tọ́rọ̀ yẹn dẹ̀ ń jẹ mọ́ n tó wà nínú àwa mẹ̀kúnnù.
Ọlọ́run ní wàá fi ikú pa yín báyìí. Ọlọ́run ní fi ikú tó yáwọ́ pa yín. So ẹ̀yin èèyàn mi, eléyìí náà tún ní jù báyìí lọ. Kí gbogbo wa wípé ojú òfẹ́ náà.